Worthy is the Lamb. Hallelujah. Glory, honor, and adoration be to the name of the Lord, the God of gods, the Lord of lords, the merciful God, the gracious God, and the glorious God. We bless his holy name this hour as we have come to the light of another day. May the blessing of God be multiplied to our lives in the mighty name of Jesus Christ. Yíyẹ ni ọ̀dọ́ àgùntàn náà. Hallelujah. Ògo ọpẹ́ àti ọlá fún orúkọ Ọlọ́run wa. Ọba tó dá wa sí tó pa wá mọ́. Ọba tó tún jẹ́ ká rí ìmọ́lẹ̀ ọjọ́ mìíràn ní orí ilẹ̀ alààyè. A fi ọpẹ́ fún Ọlọ́run. A fi ìyìn fún Ọlọ́run. A fi ògo fún Ọlọ́run ní ibi mímọ́ rẹ̀. Brethren, we want to pray and make declarations for total victory over every situation that operates by wicked means against us. And there we are reading from the book First Samuel chapter 2, verse 10. First Samuel chapter 2, verse 10 says, "The adversaries of the Lord shall be broken to pieces. From heaven he will thunder against them. The Lord will judge the ends of the earth. He will give strength to his king and exalt the horn of his anointed." Any adversary of the Lord is also our adversary. And so as the Lord deals with them, God will deal with everything that is contrary to our life in the mighty name of Jesus Christ. Ní wákàtí ọ̀wọ̀ yìí, à ń gba àdúrà, à ń sọ jáde fún ìṣẹ́gun, ìṣẹ́gun tó kárí lórí gbogbo àwọn ohunkóhun tó dàbí ẹni pé ó yí wa káàkiri, tó fi ìwà ìkà tó fi ń bá wa gbé. Torí náà kà fún wa nínú ìwé Sámúẹ́lì kínní orí 2 ẹsẹ̀ 10 tó sọ wípé a ó fọ́ àwọn ọ̀tá Olúwa túútúú, láti ọ̀run wá ni yóò sán àrá sí wọn. Olúwa yóò ṣe ìdájọ́ òpin ayé, yóò fi agbára fún ọba rẹ̀, yóò sì gbé ìwo ẹni àmì òróró rẹ̀ sókè. Arákùnrin, arábìnrin, ẹnikẹ́ni tó bá jẹ́ ọ̀tá Ọlọ́run, ọ̀tá wa ni. Ẹnikẹ́ni tó bá fẹ́ bá Ọlọ́run jà tàbí tó fẹ́ bá wa jà, ó fẹ́ bá Ọlọ́run jà ní. Nítorí náà, nínú àdúrà yìí, Olúwa yóò dìde fún wa, Olúwa yóò ràn wá lọ́wọ́, Olúwa yóò jà fún wa. Brethren, I want us to pray. As you open your mouth to pray, because your enemies are God's enemies. God's enemies are your enemies. And so this hour, God will deal with every one of them concerning our life. Open your mouth and pray and say, "My Father and my God, every adversary in the environment where I live, let them be broken to pieces. Let them be scattered and never come together again. In the name of Jesus Christ." Yes, because wherever we are, we are surrounded by enemies. We are surrounded by the foes, by adversaries, by those who will not want us to move forward. Some of them are even our friends. Some of them look like our partners. Open your mouth and pray, "Lord, every adversary in the environment where I live, in the environment where I work, let them be broken to pieces. Let them be scattered and never come together again. In the name of Jesus." Open your mouth and talk to God. Ó yá, lanu kó gbàdúrà kó ní pé Olúwa, gbogbo àwọn abínúkú ní agbègbè ibi tí mo ń gbé tàbí agbègbè ibi tí mo ti ń ṣiṣẹ́, Olúwa bá mi fọ́ wọn sí wẹ́wẹ́, Olúwa bá mi fọ́ wọn dànù. Olúwa, má ṣe jẹ́ kí wọ́n dìde mọ́. Bàbá, má ṣe jẹ́ kí wọ́n gbára jọ pọ̀ mọ́. Olúwa, fọ́ wọn dànù. Olúwa, fọ́ wọn sí wẹ́wẹ́. Orúkọ Jésù, ó yá àdúrà, ó yá sọ fún Ọlọ́run. Pray and say, "Lord, I pray, whenever the enemy gather in dark places to wage war against my life and family, let the fire, your fire in anger, let it strike them in the name of Jesus." Open your mouth and pray. Open your mouth and pray. Say, "Lord, wherever the enemies gather in dark places to wage war against my life and family, let your fire strike them. Let your fire of anger, let it strike them in the name of Jesus." Open your mouth and pray to God. Ó yá gbàdúrà pọ̀ ní Olúwa, níbikíbi tí àwọn èèyàn tó bá gbé kó ara wọn jọ pọ̀ níbi òkùnkùn láti kógun ja ayé mi, láti kógun ja ìdílé mi, Olúwa, iná ìbínú rẹ bá.
Bàbá, jẹ́ kó sán lù wọ́n. Iná ìbínú rẹ láti ọ̀run wá, Bàbá, jẹ́ kó sán lu ayé wọn. Bàbá, jẹ́ kó sán lu ayé wọn. Olúwa, jẹ́ ó tú wọn ká. Orúkọ Jésù, ó yá àdúrà. Sọ fún Ọlọ́run. Ó yá gbàdúrà sí Ọlọ́run. Let us pray and say, Oh Lord, judge those who want to judge me. Turn their judgments against them. Let them suffer from the works of their own hands. In the name of Jesus. Open your mouth and pray that prayer. Say, Father, judge those who want to judge my life. Those who want to condemn my life. Oh Lord, condemn them. Turn their judgment against them. Let them suffer from the works of their own hands. In the name of Jesus. Open your mouth and pray that prayer to God. It is between you and God. It is between you and your Lord and the Maker that created you, the person that cares for you. Pray to him. Ó yá gbàdúrà kó ní pé Olúwa, gbogbo ẹni tó fẹ́ dá mi lẹ́jọ́, Olúwa dá wọn lẹ́jọ́. Ìdájọ́ wọn, Bàbá, bá mi dá lé wọn lórí. Olúwa o, iṣẹ́ ọwọ́ wọn, Bàbá, jẹ́ kó kó ìyà jẹ wọ́n. Iṣẹ́ ọwọ́ wọn o, Bàbá, ẹ jẹ́ kó pọ́n wọn lójú. Orúkọ Jésù, ó yá sọ di àdúrà níwájú Ọlọ́run. Open your mouth and pray and say, my Father, every evil mirror in the shrine of the wicked, in the place of ritual of the wicked, being used to monitor my family, Lord, thunder against it. Send your thunder and shatter it to pieces and break it to pieces in the name of Jesus Christ. Open your mouth and pray that prayer. Every evil mirror in their shrine that they use to monitor me, they know my sleeping, they know my standing, they know where I am going. Thunder of the Lord, strike it to pieces, shatter it to pieces in the name of Jesus Christ. Open your mouth and pray to the Lord God Almighty. Pray unto God and it shall be well with you. Ó yá gbàdúrà kó ní pé Olúwa, gbogbo àwọn jíngí èṣù nínú gbogbo pẹpẹ òkùnkùn, nínú ilé òrìṣà, nínú ibi tó ti ń ṣe ẹbọ búburú tí wọ́n fi ń wo ayé wa, tí wọ́n fi ń wo ìdìde, tí wọ́n fi ń tẹ̀lé ìjókòó wa, tọ́mọ̀gbà tá a sùn, tọ́mọ̀gbà tá a jáde, tọ́mọ̀gbà tá a rìnrìn àjò. Àrá Ọlọ́run o, ó yá fọ́ sí wẹ́wẹ́. Àrá Ọlọ́run o, ó yá fọ́ sí wẹ́wẹ́. Orúkọ Jésù, ó yá sọ di àdúrà. Ó yá sọ di àdúrà níwájú Ọlọ́run. Ó yá ké pe Ọlọ́run. Àrá Ọlọ́run kó máa fọ́ wọn sí wẹ́wẹ́. Open your mouth and pray and say, Father, from today, every evil animal employed to trouble or attack me and my family, I command them to be slaughtered and wasted in the name of Jesus. Evil animal, whether it be dog, wall gecko, fowl, bird, cat, anything that they may be, that they are using to attack my life, to trouble my life. But Father, I pray, let them be slaughtered, let them be wasted in the name of Jesus. Open your mouth and pray that prayer for yourself. There are some animals. They are not ordinary animals. They are being sent to work against your life. Pray that the Lord God will slaughter them, that the angel of the Lord will slaughter those animals and waste them in the name of Jesus. Open your mouth and pray to God. Ó yá gbàdúrà kó ní pé ní ọjọ́ òní, Olúwa, gbogbo àwọn ẹranko búburú, gbogbo àwọn ẹranko òkùnkùn tí wọ́n ti rán jáde láti ní ayé mi lára, láti pọ́n mi lójú, láti fa àbọ̀dè sínú ayé mi. Ajá ni, ológbò ni, ewúrẹ́ ni, gbogbo ọmọ onílé ni, aláǹgbá ni, irú gan, Olúwa, bó bá tiẹ̀ jẹ́ aáyán, Olúwa ò bá mi fi wọ́n rúbọ. Olúwa fi wọ́n rúbọ. Olúwa fi wọ́n rúbọ. Olúwa fi wọ́n ṣòfò. Orúkọ Jésù, sọ di àdúrà. Sọ fún Ọlọ́run. Pray and say, Oh Lord, grant me the strength to withstand and overcome every mountain and obstruction in my way. They will never stop me. They will never stop my way. In the name of Jesus. Open your mouth and pray that prayer. Oh Lord, grant me the strength to withstand and to overcome every mountain and obstruction in my pathway in life. In the name of Jesus. Open your mouth and pray that prayer. Open your mouth and pray that prayer. Ó yá lanu kó gbàdúrà kó ní Olúwa, fún mi ní okun àti agbára láti lè dúró tiri àti láti lè borí gbogbo àwọn òkè àti gbogbo àwọn ìdènà ní ojú ọ̀nà mi. Ó yá sọ di àdúrà níwájú Ọlọ́run.
Ó yá, sọ di àdúrà níwájú Ọlọ́run. Ó yá, sọ di àdúrà níwájú Ọlọ́run. Yóò sì dára fún ọ. Open your mouth again and say, Oh Lord, my comforter, bring me out of the discomfort of life into the place of joy, peace, and prosperity. Father, restore my soul. Father, comfort my life. The great comforter, come and comfort my soul. Come and comfort my life in the name of Jesus. Open your mouth and pray that prayer. Say, my comforter, bring me out of discomfort of life into the place of joy, into the place of peace, into the place of prosperity. Restore my soul, O Lord. Restore my soul, my Father, in the name of Jesus Christ. Open your mouth and pray that prayer. Ó yá, sọ fún Ọlọ́run, lanu kó gbàdúrà, kó ní olùtùnú mi, mú mi jáde kúrò nínú ìnira. Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, mú mi lọ sí ibi ayọ̀, ibi àlàáfíà, ibi àṣeyọrí. Olúwa, tu ọkàn mi lára. Olúwa, tu ọkàn mi lára. Olúwa, tu ọkàn mi lára. Ó yá, gbàdúrà sí Ọlọ́run. You are connected with this prayer and your heart, your mind is disturbed. Pray to the Lord. Oh God of all comfort, the comforter, bring me peace. Take me out of discomfort. Take me out of pain and sorrow. Father, take me to the place of peace. Give my heart peace. Give my heart joy. Give my heart, oh God, prosperity in the name of Jesus. And restore my soul. Give me peace within my heart. Oh Lord, let my heart experience your peace in the name of Jesus. Open your mouth and pray that prayer unto God. Lanu kó sọ fún Ọlọ́run, Olúwa yóò gbọ́ àdúrà rẹ. Olúwa, ràn mí lọ́wọ́. Olúwa, mú mi kúrò nínú ìnira. Mú mi lọ síbi ìtura. Mú mi lọ síbi ayọ̀, ibi àlàáfíà, ibi ìṣelógo. Olúwa, tu ọkàn mi lára. Ìwọ tó jẹ́ pé ọkàn rẹ gbọgbẹ́, àdúrà ni kò gbà. Olúwa, tu ọkàn mi lára. Ó yá, sọ di àdúrà níwájú Ọlọ́run. Yóò dára fún ọ. I pray for you today. The Lord will stand by you. The power of the Most High will overshadow you. The Spirit of God will strengthen you. You shall be comforted. The hand of God will rest upon you. The glory of God will overshadow you. As the Lord lives, everything that has to do with your life shall obtain favor, shall obtain mercy, shall obtain glory in the name of Jesus. I pray for you wherever you are connected with this prayer. May the Lord arise on your behalf. May the Lord fight for you. May your enemies be scattered. May your enemies be destroyed. May your enemies go into bondage in the name of Jesus Christ. And so shall it be. In Jesus' mighty name we pray. Amen. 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 Fire. This prayer is coming to you from Christ Methodist Church, Idimu, in the Diocese of Lagos West, Methodist Church, Nigeria. We are in Reverend Ajayi Olutade Street, up the Asu Road, behind St. Francis. Join us again, same time tomorrow, and it is well with you. Worthy is the Lamb. Hallelujah.